Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́lọ́ Elédùmarè kó má jẹ́ ká rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Ṣáà wá sọ wípé ẹni tó wù látinú ọkàn láti ṣoore fọ́mọ ẹ̀dá, ṣáà wá sọ pé ó jẹ̀bi bí? Kò jẹ̀bi. Òun náà ń gbìyànjú wípé gbogbo bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí yìí, tógun rọ́jú jẹ rọ́jú mu tó pọ̀ káàkiri, wípé kóun náà wá wo ọ̀nà tóun náà lè gbé gbà láti mú káyé ó dẹrùn fáwọn kankan tó bá lórí ọ̀fẹ́ tó láǹfààní láti kópa. Ó lágbára díẹ̀. Kí ni ohun tá a fẹ́ gbéyẹ̀wò nínú ohun tó ṣẹlẹ̀ yìí? Àwọn nǹkan kan wà tá a gbéyẹ̀wò lórí ìkànnì yìí. Queen Naomi òun náà gbìyànjú wípé kóun tiẹ̀ múnú àwọn ewé dùn. Ẹ má gbàgbé o, èyí kì í ṣègbà àkọ́kọ́ tárábìnrin yìí tí ó máa ṣe. Ó ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan arábìnrin yìí ti ń gbìyànjú, ó ti máa ń ṣe, ó ti máa ń gbáradì gan, tí ó ti máa wá ọ̀nà láti jẹ́ wípé òun gádà owó látọ̀dọ̀ gbogbo àwọn tó jẹ́ fáǹsì ẹ̀, àwọn tó máa sponsor àti wá sponsorship àti lọ káàkiri pé kí gbọ́ngbọ́n ó lè kán sí i, wípé kòun lè jẹ́ kí àwọn ọmọ kéékèèké káwọn náà tiẹ̀ dunnú, káwọn kókó kó wọn jọ. Ó pinnu nínú ọkàn rẹ̀ pé ìlú Ìbàdàn ló kù nípínlẹ̀ Ọ̀yọ́. Ó lóun ṣetán láti gbáradì láti tọ́jú àwọn èèyàn bíi 5,000. Ó ní wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n ò lórí ọ̀fẹ́ láti mú ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá lọlé. Ẹ̀yin àgbàlẹ́bọ̀, ẹni a kì í dára títí kó má kù síbì kan. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán, ibi tó kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀ á ó yọ ọ́ jáde. Ìdí tá a ṣe máa yọ ọ́ jáde kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn ẹlòmíín lọ́jọ́ iwájú táwọn náà bá tún ní ìgbésẹ̀ láti ṣe ohun báyìí. Ká mọ́ bá a rí jàǹbá tàbí àdánwò nípasẹ̀ pé àfẹ́sọmọ aráyé lóore. Ká mọ̀ bá a gba súná bú. Mo gbà ládùúrà wípé a ò ní gba súná bú. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan tí wọ́n ń da Oríyọmí Hamzat ọmọ Amusa, wọ́n ń dá lẹ́bi. Kò lẹ́bi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi kì í parọ́. Tó bá lẹ́bi màá sọ. Kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀ á máa yọ, á máa fi hàn wá. Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ mọ̀ pé iléeṣẹ́ rédíò ni iléeṣẹ́ Àgídìgbò FM, tó jẹ́ pé ẹnikẹ́ni lè lọ síbẹ̀ fún ìpolówó ọjà tàbí kí ó gbé ọjà rẹ̀ lọ pé ọjà mi rẹ̀, bá mi polówó ẹ̀. Yálà wípé ó drop ẹ̀ ní by press release ni, tàbó drop jingle, tàbó drop ẹ̀ pé ẹ bá mi hype ẹ̀ lórí àwọn ètò yín. Advert is advert, tàbí kó lọ in person for interview. Oríyọmí Hamzat Láti fún ní royal welcome, bó yẹ kó ṣe rí nìyẹn. Tí a bá ní àlejò pàtàkì ní ilé-iṣẹ́ kí ilé-iṣẹ́, tí a ní àlejò kan ń bọ̀ wá sí ìpínlẹ̀ kan, àwọn tó bá jẹ́ aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ náà tàbí ìpínlẹ̀ náà, wọ́n gbọ́dọ̀ gbáradì láti kí i káàbọ̀ sí ilé-iṣẹ́ wọn tàbí sí ìpínlẹ̀ wọn. So gẹ́gẹ́ bí ohun tá a ti rí nínú àwọn fídíò tó jáde yẹn, nígbà tó lọ síbẹ̀, Oríyọmí Hamzat ó welcome ẹ̀, ó normal, ìyẹn mú yes, bó yẹ kó ṣe ṣe nìyẹn. Oh, interview. Now let's go to the interview. Nínú interview yẹn, Oríyọmí Hamzat ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí làwọn tó fẹ́ ṣe. Ó sọ̀rọ̀ nípa fund fair. Àkọ́kọ́, ẹ má gbàgbé wípé ìjẹta oníjẹta yìí ni ó ṣẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Ìyẹn ni wípé àwọn ètò ti tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí wọ́n ṣe fẹ́ ṣètò wọn, bí wọ́n ṣe fẹ́ gbègbésẹ̀, ohun tí wọ́n fẹ́ ṣe, ohun tá a fẹ́ jẹ, ohun tá a fẹ́ mu, bá a ṣe fẹ́ ṣe é. Ìyẹn ni pé ètò ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpolongo nìkan ló kàn kù pé a fẹ́ káwọn èèyàn gbọ́, káwọn èèyàn lè jàǹfààní ẹ̀ tí ò sì burú. Ìgbà tí wọ́n dọ́dọ̀ Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat náà ó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Èèyàn mélòó ni ẹni provision fún? Arábìnrin yẹn ní èèyàn 5,000, that is 5,000 children. Okay, 5,000 ìyẹn ni lórí rédíò Oríyọmí Hamzat yìí, tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ wá báyìí, ìtí mo sọ Oríyọmí ní Oríyọmí Hamzat was not the one that, no, ìtí mo sọ Oríyọmí Hamzat ló ń béèrè lọ́wọ́ ẹ̀. Mi ìmọ̀ ìtẹ́yìn sọ, mi ò mọ ìtẹ́yìn sọ. Oríyọmí Hamzat wá ń béèrè lọ́wọ́ arábìnrin yẹn wípé iléeṣẹ́ Àgídìgbò lè máa gbé wá, àwọn èèyàn tó máa ń gbọ́ wa, wọ́n máa pọ̀, ó yóò mọ̀ rí gan bí wọ́n bá lọ ju 5,000 lọ ń kọ́, tẹ́ bá lọ níbi 10,000 ńkọ́, tó bá lọ wá ń kọ́. Tẹ́ bá wo interview obìnrin arábìnrin yẹn fi rí lọ́ta pé but èèyàn five, pé kì í ṣe pé àwọn ò ní ní kankan fún ọ, but 5,000 làwọn ṣètò fún. Ibi tí Naomi ti ṣe mistake nìyẹn. The first kùdìẹ̀kudiẹ tó kù ni pé ìgbà tí Oríyọmí Hamzat ti ju ìbéèrè yẹn sí, ìyìn tó yẹ kó fi dá a lóhùn ni wípé tó dẹ̀ lásán pé ṣe rí kíní a gbọ́dọ̀ máa kọ́ when it comes to interview, a gbọ́dọ̀ máa gbé kalẹ̀ ọ̀rọ̀. Kí ni next thing tí ọ̀rọ̀ yìí bá jáde, kí ni tá a fẹ́ fi béèrè, kí ni answer tá a fẹ́ fún? Èmi ò rí, mi ò sí lórí live yẹn, bọ̀gbà tí mo wò ó, mi mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ìgbà tí mo wò ó, mo rí pé èmi gángan rò pé answer tí ó yẹ kí Naomi dáhùn kan lélẹ̀, ó ti tuntun ọmọdé bọ̀. Ó yẹ kó dá Oríyọmí Hamzat lóhùn wípé actually ibi tá a ṣètò fún yẹn kò lè, àti lọ wo bẹ̀, kò lè ètò 5,000 èèyàn péré ni ó lè la ṣètò síbẹ̀ yẹn ló lè gbàṣẹ mọ̀ kó sọ̀rọ̀ nípa capacity. But mo rí pé wọ́n sọ̀rọ̀ nípa capacity. Then èmi ò mọ̀ bóyá Naomi ti lọ wo venue yẹn before the time, because this is Ìbàdàn. Ìbàdàn is a very, òun náà sọ pé, òun gan sọ pé Ìbàdàn pé big city ni, Ìbàdàn fẹ̀. Then side ibi tó o ti fẹ́ lọ ṣe yẹn, venue gangan gangan, àárín agboolé, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tiẹ̀ ní wọ mọ́tò tó máa gba, tó máa mọ̀ bọ́ ṣe máa dé ibẹ̀ ló pọ̀. Anything téèyàn bá ti fẹ́ ṣe tó bá ti ní ṣe pẹ̀lú èrò, the first thing we must put into consideration is the venue capacity, èèyàn mélòó ló lè gbà. Because I was expecting téèyàn bá máa ṣe anything tẹ́ bá máa ṣe that has to do with ẹ fẹ́ kó èèyàn jọ, ó lè má ṣe ọmọdé, ó lè ṣàgbàlagbà, ẹ máa wo capacity. Tí ẹ bá lé ẹni di èèyàn, ẹni di ọmọ 5,000, Ǹjẹ́ ẹ calculate àwọn adults tó máa mú wọn wá mọ́? Nǹkan tèmi kọ́kọ́ rò ní pé tẹ́ bá sọ pé ẹ fẹ́ ẹ nídìí ọmọ 5,000, àwọn òbí tó máa kó wọn wá ń kán. Ìtọ́ bá mú kẹ́ ẹ nídìí ọmọ 5,000, ó yẹ kẹ́ ẹ ti calculate òbí 3,000 tó máa mọ́ mẹ́wàá. So which means we are talking about 8,000. Tẹ́ bá wá sọ pé àyè tún wà fún ọmọ tó yẹ pé wọ́n bá tún wá wá náà, pé wọ́n lè má rí nǹkan kan kíní kan, wọ́n lè má, but ètò wà fún wọn, nǹkan díẹ̀díẹ̀ wà fún wọn. Ẹ calculate pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú ìyá tó máa wá, you have more than 10,000 already. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní miscellaneous yẹn tó. Ẹ consider àwọn parents and the adults tó lè pé, okay, àbúrò mi, àbí mo mẹ́gbẹ́ mi dání, mo má àbúrò mi dání. In a program like that, Adamasingba Stadium is there. Anybody tó bá fẹ́ ṣe nǹkan, Adamasingba is big enough. School capacity mélòó ni field school máa ní? Báwo ni school yẹn dé? Ẹ lè fẹ́ ṣe ìnáwó that needs to do with àwọn ọmọ kéékèèké, ó yẹ kẹ́ ẹ wá ibi tí wọ́n ti ní more than one, tó ti ní bẹ́ẹ̀ bí abi two or three entrances sí venue yẹn. Kánírò Adamasingba náà bá mú àwọn tó ń bà láti ọ̀nà Dùgbẹ̀, Ẹlẹ́yẹlé, tó bá ti débi recreation club yẹn, wọ́n ti níbi tó máa gbà wọlé. Àwọn tó ń bọ̀ láti ibi Sábó, wọ́n ní entrance tó máa gbà wọlé. Àwọn tó ń bọ̀ láti Queen Cinema, there's another entrance tó máa gbà wọlé sínú stadium Adamasingba. Àwọn tó bá wá ń bọ̀ láti Òkè Tùnú, láti ìgboro, tó ń bọ̀ láti géètì nǹkan kan yẹn, tó bá ti ń débi bẹ̀ yẹn, wọ́n ní another entrance tó máa gbà wọlé. Kò ní jẹ́ pé ojú ọ̀nà kan ní gbogbo wọn máa gbà wọlé. Also, Liberty Stadium, ìyẹn là ń pè ní Africa Fair. A lè sọ pé bóyá ibẹ̀ tí ẹ̀ jìnnà, nítorí ó jìnnà sí gbòòrò, nítorí àǹfààní bóyá àwọn tó fẹ́ wá láti Ìwó Road bí nǹkan kan, but at the same time, ibẹ̀ yẹn náà tóbi. Ẹni tó bá ní tí wọ́n ebi tó wọ́n ní kó wá jẹ sàárà olọ́nà jì, ṣówó ni wọ́n ní kó mú wá ní, àbí ọ̀wọ́ tó fẹ́ lọ gba ₦10,000, wàá ti calculate àti wọ mọ́tò 3,000 náà, wàá sì ní gain. Àwọn Yorùbá sì lọ, ó ní tó tóbi kò nídìí ẹ̀ bá máa rọ́ oníkàkùn máa wọlé ni, wọn ò ní tira wọn. Entrances oríṣiríṣi wà, by four, àwọn míì wà five tó máa gbà wọlé. Tápẹ́ tó bá wọlé gan tán bọ̀, wọ́n máa rí kóńkó ló báyìí bí òṣùṣù láàrin ilẹ̀ ilẹ̀ ní báyìí tí field máa lọ rẹpẹtẹ. Ẹ̀ kàn rí wọn lè kó pa wọn kò síbi wọn lè jókòó kan occupy gbogbo space tó wà mẹ́. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, venue number one, ibi tí mistake yẹn ti wáyé, venue. Ẹlẹ́ẹ̀kejì, àwọn you did not put into consideration the level of poverty in Nigeria, because you are saying you are giving them ₦10,000 per child. Aláwọn òbí tó jẹ́ wípé wọ́n lọ́mọ mẹ́rin, yóò kó wọn débẹ̀, ó ti calculate 50,000. Nǹkan tẹ́yìn ọmọ nìyẹn. Ẹni lọ́mọ mẹ́fà àti pé àti ìtòrérébété ni wọn ni yóò gbé débẹ̀, àti calculate tá bá tètè débẹ̀, á gba 60K. Wọ́n ti ní first come first serve, torí ẹ sọ́nu state ẹni interview yẹn, you said first come first serve. Irú nǹkan báyẹn, tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ bá fẹ́ reduce, ó fẹ́ lo school yẹn, ó dẹ̀ fẹ́ reduce the number of people tó máa wá síbẹ̀, o ò ní sọ lórí afẹ́fẹ́ pé o fẹ́ fún wọn ní owó 10,000 tẹ́ ẹ fi sí yẹn gangan ni main issue, because level of poverty in Nigeria ó high, ó ti it's more than 100% báyìí. Tabaníkà bí àwọn èèyàn ṣe, bí wọ́n ṣe bóníkàkù ṣe ń manage, kò tiẹ̀ kò rọ. Àwọn tó jẹ́ pé wọ́n ń jóúnjẹ ẹ̀ẹ̀mejì tẹ́lẹ̀, wọn ò róúnjẹ ẹ̀ẹ̀mejì jẹ mọ́ rárá. Àwọn tó ń jóúnjẹ ẹ̀mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wà lẹ́lẹ́gbẹ́jẹ́ olóúnjẹ kan.
Wọ́n ní Oríyọmí said one children brought six, yóò kó wọn jáde inú ilé ni. The level of poverty in Nigeria is high. Kò yẹ kẹ́ ẹ sọ pé kán wá gbé owó wà ń bẹ̀. Ká ní wọn ò sọ wípé owó wà ń bẹ̀ pé ẹ wá jẹun, ẹ wá mu, ẹ wá ṣe fàájì. Ẹ rẹ̀ àwọn ìyá kan sọ pé wó ẹ jẹ́ á jẹun, bẹ́ẹ̀ bá tiẹ̀ lọ sí èmi, ẹ jẹ́ á kọ́kọ́ jẹ oúnjẹ ta, ẹ jẹ́ á jẹ oúnjẹ, wọn ò dúró jẹ nínú ilé, ẹ jẹ́ á jẹun àárọ̀ tán ná, ẹ jẹ́ á wá nǹkan sẹ́nu. Ṣùgbọ́n nítorí pé 10,000 yìí, program bóyá aago 10 àárọ̀ ló máa bẹ̀rẹ̀, àwọn èèyàn ti já géètì school tán ti fẹ́ lọ ṣe program láago 5 dájí, wọ́n ti lọ bẹ̀, wọ́n ti bọ̀ báàdì ibẹ̀, èrò ti kún bẹ́ẹ̀ kó gbẹ̀sẹ̀ mọ́. Ìgbà tó máa fi di tó 7 àárọ̀, wọ́n ti stampede ara wọn. Jẹ́ kí ló dé tí ò jẹ́ káwọn yóò sùn mọ́jú nulẹ̀? Kí ló dé táwọn yóò fi sùn mọ́jú nulẹ̀? Poverty ni. Ẹni lọ́mọ mẹ́rin ti kọ́ ọmọ mẹ́rin débẹ̀, ẹni lọ́mọ márùn-ún, ẹ tún bí mẹ́fà tí kó mẹ́fà débẹ̀ pé òun á gba 60,000. Èló ni sí minimum wage wọn ní Ọ̀yọ́ State? Ẹni lọ́mọ 16, ó ti kó nìkan fẹ́ lọ kó gbogbo owó ń bẹ̀, yóò gba 160,000. Yóò kọ́ ọmọ ẹ̀gbọ́n, yóò kọ́ ẹlòmíì gan wà, yóò mọ ọmọ ọmọ ẹlòmíì gan tó ní daycare gan tó fọmọ tì gan, yóò fẹ́ ká ọmọ daycare, yóò fẹ́ kó wọn lọ síbẹ̀, lọ forí wọn lọ gba owó kótókòrò káwọn òbí wọn tó dé. The level of poverty in Nigeria is something else. It's nothing to write home about now. Wọ́n ní wọ́n fẹ́ fún wọn lówó. Ẹ gbọ́ interview yẹn dáadáa ni. Ó ní àwọn tún máa fún wọn ní scholarship, bóyá mi ìmọ̀ ìtẹ́yìn gbọ́. Ó ní scholarship tún máa wà. Bó ṣe é ṣe káwọn èèyàn tún ní luck. Ẹ lọ gbé interview yẹn dáadáa. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ 10,000 náírà. Ṣé rice lẹ́rù báwọn èèyàn lọ gbà mẹ́ẹ̀tọ́ fi ń stampede ara wọn ni? Ṣé wọ́n jẹ rice rí lé ni? Wọ́n jẹ rice rí lé, oúnjẹ jíjẹ kọ́ náà fẹ́ lọ jẹ, ṣé oúnjẹ sísè náà fẹ́ jẹ? Ó dárúkọ owó. Blessed assurance, God bless you. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣò ẹ̀ mọ̀ tí wọ́n tó ń jẹ́ 10,000 náírà ni àti scholarship. Ṣé ọmọ ẹ tó gbọ́mọ oṣù 3 lọ síbẹ̀, ṣé ó sọ pé òun fẹ́ gba scholarship fọmọ òun ni, àbí ṣé ọmọ fẹ́ jẹ rice ni? Èmi ò mọ ibi tẹ́yìn ti gbọ́ ti yín o. Because owó ni. And she said first come, first serve. Kí lẹ rò bí wọ́n ń pè ní first come, first serve tó sọ? Kí ni túmọ̀ first come, first serve? Ìwọ tó bá ti kọ́kọ́ dé ló máa gba owó. Pé torí 5,000 péré làwọn make provision fún. Kì í ṣe nítorí oúnjẹ jíjẹ, oúnjẹ jíjẹ kọ́ náà fẹ́ lọ jẹ ń bẹ̀. Tó bá jẹ́ pé torí oúnjẹ jíjẹ ni, wọn ò lè, kò sí parent tó máa débẹ̀ láago 5 dàjí. Parent wo ni òjò oúnjẹ inú ilé? Bí wọ́n mu gàrí gan, wọn ò ní mògì, wọ́n á mu kókó kan tó kúrò lé. Ìlú náà kò tí ì bà wọ́n tó báyìí pé kọ́ má ṣì mu kókó inú ilé tó fi wá dogun ìdájí látago 5. So owó tí torí àyè máa rí pé ẹlòmíì tó bá ti fẹ́ ṣe end of the year party, tó bá fẹ́ ṣe báyìí, ó máa gbówó síta, ó máa sọ wípé bóyá kí wọ́n sanwó ₦1,000 or 500. Owó yẹn gan kọ́ ni wọ́n ń gbà, wọ́n fi ń reduce the number of people tó máa attend ní strategy ni. Wọ́n máa oníkàkùn máa strategize ni. Wọ́n máa strategize, okay, tá a bá fẹ́ reduce the population of people that are coming, what do we do? Okay, well, let's do this. 1,000 per child. Ìgbà tó bá débẹ̀, ẹ̀bùn oríṣiríṣi ni wọ́n wá gbà. Bọ̀ nítorí owó yẹn gan-an, òun gangan ni. Ṣé wọ́n rí tó tún wá tún ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé Yẹn tẹ́mi tó fault. Ó ní káwọn ọmọ máa bọ̀, àwọn ọmọ làwọn fẹ́ fún nìkan kan máa bọ̀, pé àwọn tó máa tọ́jú wọn ti wà ń bẹ̀. Next time, Naomi, ó lè sọ pé ní àwọn tó máa tọ́jú wọn máa wà ń bẹ̀. Any interview, ó lè má ṣe Naomi, ò lè jẹ́ lómi. Wàá sọ fún àwọn tó ń bọ̀, ẹ wá pẹ̀lú àwọn ọmọ yín, kẹ́ wá tọ́jú àwọn ọmọ yín. Lóòótọ́, a máa láwọn òṣìṣẹ́ elétò ààbò ń bẹ̀ tó máa wà ní sẹpẹ́. Ṣébi tó fẹ́ kó 5,000 káàtì pé five, even though téèyàn fẹ́ fi 500 ọmọ sí, pẹ̀lú level poverty táwọn èèyàn fi ń ṣe rituals ní Nàìjíríà, èèyàn ká wá lọ fọwọ́ sọ̀yà, wàá sọ wípé kọ́ máa kọ́ ọmọ bọ̀, àwọn tó máa bá yín tọ́jú ọmọ wà ń bẹ̀. Ọmọ tó fẹ́ lọ púpù, I want to pee pee, I want to wee wee, I want to sit down, I want to stand up, I want to drink water láàrin ìṣẹ́jú ìṣẹ́jú. Ẹ ò lè handle ẹ̀yẹn. Next time, ọlọ́mọ máa mọ́mọ ẹ̀dá ní kẹ́ mójútó àwọn ọmọ yín. Àwọn òṣìṣẹ́ ilé ètò ààbò máa wà, ṣùgbọ́n ẹ mójútó àwọn ọmọ yín.